Kóòtù táwọn ológun ó ti máa dájọ́ tiwọn. Á pín ilẹ̀ Yorùbá, á pín yẹlẹyẹlẹ, ká wá wo ẹni tí wàhálà rẹ̀ ó bá jù. Tẹ́ ẹ bá dákẹ́, tẹ́ ẹ bá arrest àwọn tá a sọ yìí, tẹ́ arrest wọn, kóòtù Ògún wà, kóòtù Ọ̀yá wà, kóòtù àwọn onísàpànà wà, kóòtù Èṣù wà, gbogbo kóòtù ayé pátá ni ó wà nílẹ̀ Yorùbá. Ìkéde rẹ̀ sì bẹ̀rẹ̀ látọ̀la lọ. Gbogbo ayé ní ó bá wa kéde ẹ̀ káàkiri ayé pé wọ́n ti fẹ́ dá kóòtù Ògún àti kóòtù Ọbàtálá lẹ̀ nílẹ̀ Yorùbá, sódà ara gbogbo ó balẹ̀, á lè máa kóòtù tá a lè máa lọ, olùkọ́ máa ṣe nǹkan tó bá wù.
Ẹ̀yin èèyàn mi, wàhálà ń bọ̀. No, wàhálà ò tiẹ̀ bọ̀ gan, wàhálà ti dé already. Ṣe mọ̀ pé à ń sọ lórí ọ̀rọ̀ Sharia law, Sharia law àbí Sharia court, Sharia kìíní kan, Sharia rádaràdà tó ń lọ fẹ́ gbé kiri. Ṣe mọ̀ wípé ní Ìlọrin ń bẹ̀ òun, kò sí Sharia law ń bẹ̀ o? Ṣe mọ̀ pé nínú Ìwó tí Olúwo àti Mufti ẹlẹ́nu ẹlẹ́nu ń já wáyà yẹn, ṣe mọ̀ pé kò sí ń bẹ̀ o? Ṣe fẹ́ ṣe wá mọ̀ nísìnyí pé Sharia law tá à ń sọ yìí, wọ́n ti gbé lẹ́kìtì, wọ́n ti establish ẹ̀, wọ́n sì ń gbé bọ̀ wá sílùú Ọ̀yọ́. Ẹ wo, ṣe rí, mo fẹ́ play kẹ́ wá lọ wo fídíò yìí, at least kẹ́ tí ẹ wo 15 minutes ń bẹ̀, kẹ́ wá comment síbẹ̀ wípé ṣé bá a ṣe máa máa bá a lọ rèé. Ẹ wo bàbá yìí ṣàlàyé ẹ̀ débi pé èmi ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí pé sẹ́ẹ̀ tí àwọn náà bá sọ pé àwọn fẹ́ gbé Sharia court wọn àbí Sharia law, whatever, Sharia rádaràda wọn, táwọn bá sọ pé àwọn fẹ́ gbé wá sí ilẹ̀ Yorùbá, fine, ẹ jẹ́ kí àwọn Kírísítẹ́nì náà lọ ṣe Sharia law tiwọn, ẹ jẹ́ kí àwọn babaláwo, àwọn onífá, kí àwọn náà lọ ṣe Sharia law tiwọn. So ká fi ṣe gbàsgbòs, tó bá jẹ́ pé gbàsgbòs yẹn ló máa help, yes, òun náà ló mọ, tó bá jẹ́ pé òun ló máa help wa, then let's do it. Then tí Muslim bá ti bú Kírísítẹ́nì, káwa náà gbé lọ sí Sharia law. Tí Kírísítẹ́nì náà bá ti bú Muslim, ká gbé lọ sí Sharia law. Tí ìṣẹ̀ṣe náà bá ti ṣe kíní, ká gbéra wa lọ sí Sharia court. Kò ju báyẹn náà lọ. Àwọn ò lè sọ pé àwọn nìkan làwọn fẹ́ gbé Sharia court wọn wá. Meanwhile, there is something behind this Sharia court tó ń sọ yìí, àti Sharia law àti Sharia court wọn. Ẹ wò, there is something behind it. Ẹ wá lọ wo fídíò náà.
Rí kàtàkàtà àwọn èèyàn wa bẹ́ẹ̀ rí? Ṣé ẹ ti rí kàtàkàtà àwọn èèyàn wa? Ṣé ẹ rí àbẹ́ẹ̀ rí? Ibi tán fẹ́ kó mọ̀ rí, bọ́n ṣe fẹ́ kó rí fúnlẹ̀ Yorùbá lẹ́rí wọn, bọ́n ṣe fẹ́ kó rí fúnlẹ̀ Yorùbá nù. Àwa la nígbà, àwa la nígbà. Nígbà tí wọ́n fẹ́ gbé wá sọ̀yọ́, tán náà ń gbé sẹ̀ríà bọ̀ lọ́yọ̀ọ́, gbogbo wa la bóde. Àṣé wọ́n fẹ́ tẹ̀yìn gbèrú wa ni, àṣé kìí sọ̀yọ́ gangan ni wọ́n ń lọ, àṣé Èkìtì náà ń bọ̀. Wọ́n gbé wá sékìtì. Wò ó, fún mi ní fóònù yẹn. Àṣé Èkìtì náà ń gbé bọ̀. Wọ́n gbé dékìtì tán, first sitting wọn, wọ́n tún ṣèdájọ́. Second sitting, wọ́n expect on the 30th of this month kí wọ́n bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ kejì. Ẹjọ́ tí wọn ò parí. Ṣùgbọ́n ta ni ká wá bá wí? Ta lẹni náà tó yẹ ká bá wí bí ó ṣe àwọn gómìnà wa tẹ́ ń ráwọn èèyàn táyín lólobó, ṣùgbọ́n tí gbogbo yín ò gbégbèsè? Torí ẹ̀ la ṣe ń sọ pé àwa Yorùbá, àwa ní ẹ má jẹ́ awora wa ràn níbi tọ́rọ̀ èdè dúró. Ẹ má jẹ́ awora wa ràn. Tá a bá láàmú wò níran, yóò bọ́ sórí o, yóò kọjá nǹkan tágbára wa ó padà ká. Mo rí kà, àwọn kan sọ pé bóyá àwọn mọ́là ní látòkè ọya, àwọn náà sáfẹ́ kéde Yorùbá ó dàrú. Àwọn kan tún ní ẹ Muslim Muslim ticket result ẹ̀ òun là ń rí wọn. Wọ́n ti fàlẹ́gẹ́sẹ̀ kan bàbá Bọ́lá Ahmed Tinubu láàrin wọn. Ṣùgbọ́n lọ́wọ́ ara wa, táwa fúnra ara wa bá wò dáadáa ètò ìṣẹ̀lẹ̀ lẹ́kìtì, ṣé òṣèlú ni? Ṣòṣèlú ni? Ṣé kìí ṣe pé àwa kan nínú àwa ọmọ Yorùbá là ń gbẹjọ òru sanra wa? Torí ẹ̀ ni mo ṣe máa ń sọ gbogbo gbà, Mo ní tí ara alẹ́ ẹni bá ń jẹ kòkòrò kí kòkòrò, tá a bá kọ̀ tá a láàní sọ fún hurunhurun rẹ̀ ò ní já sùn. Hurunhurun rẹ̀ lẹ́ ń rí un, hurunhurun rẹ̀ òun lẹ́ ti ń rí un. Púpọ̀ rẹ̀ ọwọ́ àwọn gómìnà wa ló ti wá. Púpọ̀ ẹ̀ ọwọ́ àwọn governors ló ti wá. Kí ló fi wá látọwọ́ wọn? Nígbà tá a pariwo lọ́yọ̀ọ́ pé wọ́n fẹ́ gbé wọ̀yọ́, asọ̀tàn amútàn bẹnu wípé Ọ̀yọ́ ilé tó tú kò sẹ́yìn ṣẹ̀ríà, kò sẹ́yìn pé wọ́n gbé Islam wọbẹ̀ lódìlódì, wọ́n dẹ̀ da ìlú Ọ̀yọ́ lérú. Àfìtàn balẹ̀ lórí ẹ̀. Gọ́vnà Ọ̀yọ́ fúnra rẹ̀ ló jáde tó fọ́n rere pé wọ́n ń ṣeré ni, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ ni ò fi wáyé. Definitely gbogbo ilẹ̀ Yorùbá mẹ́fẹ̀ẹ̀fà ni plan wà lórí ẹ̀. Ní Yorùbá ṣe máa ń pòwe pé kò ní olè ò ní jàgbà kó mọ̀ ṣe lójú fìrí. Ojú fìrí ni tọ̀yọ́ tá a rí, ojú fìrí ni tolúwo tẹ̀ ń rí tí ń ṣe kátikàti nípínlẹ̀ Ọ̀ṣun, òun àti Mùfùtí. Ojú fìrí ni. Ṣùgbọ́n gbogbo nǹkan làwọn èèyàn kì í kàákún nílẹ̀ Yorùbá. Ó níbi tá a ti ní ìṣòro jù. Gbogbo nǹkan a máa sọ pé àwọn wá jẹ mímu káàkiri, àwọn wá jẹ mímu káàkiri. Ní tó sì fẹ́ jẹ àwa gangan ń dúró tí a lójoojúmọ́. Ní tó fẹ́ fi ìran Yorùbá lánu ń jókòó ti ìran Yorùbá lójoojúmọ́. Yorùbá wá ń wá ní tí ó jẹ kiri, ṣùgbọ́n tó fẹ́ jẹ Yorùbá gangan ẹ̀gbẹ́ rẹ̀ ló wà. Àìkésára tí àwọn bàbá wa máa ń sọ pé pánsá òfura pánsá jáná, àjà òfura àjà jìn, àìfura àjà ló jẹ́ kájà Èkìtì ó jìn tẹ́ ń wò wọ́n. Ibi tá à ń bọ̀rọ̀ lọ nílẹ̀ Yorùbá, ìṣòro wa pọ̀, ìṣòro wa pọ̀ gan tó yẹ ká rán àárín. Àwọn nǹkan tí ò yẹ ká máa rán là ń rán. Ibi tá a ti ń níṣòro jù nìyẹn. A máa ń concentrate lórí side talk púpọ̀. Ilé tó jẹ́ pàbámbarì tí ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ àmójútó. Èkìtì of all state, Gọ́vnà Banji, àárín yín bá wí, àárín yín bá wí, torí títí dìṣe àkókò tá à ń sọ̀rọ̀ yìí, tí ò jẹ́ ti jáde ni pé mo fẹ́ gbọ́ ìròyìn pé àwọn mẹ́ta tí wọ́n wọ aṣọ lèkínbà dúdú tí wọ́n jókòó mẹ́tẹ̀ẹ̀ta wọn, ẹ ti arrest wọn. Ó yà mí lẹ́nu pé ìròyìn ò gbèdì sí i. Mò ń bọ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí tí wọ́n pè ní Imam Abdullahi Abdul Mutalibu one, number two Imam Abdulrahim Junaidi Bangbola, ó tẹ̀ ń jẹ́ ọkọ̀ Yorùbá, àti Dr. Ibrahim Aminulahi Ogunrinde, orí Ogunrinde kan túnú láàrin wọn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó yẹ kí gọ́vnọ̀ wá bí wọ́n ṣe arrest wọn lórí sọ́ìlì Èkìtì. Tí gọ́vnọ̀ bá arrest wọn, wà láìtàláì, ejò lọ́wọ́ nú, Ọlọ́run àlàyé, ejò ó yẹ kí wọ́n prosecute wọn. Ọwọ́ ta ni wọ́n ti gbàṣẹ? Ta ló grant ẹ̀ pé kí wọ́n lọ ṣe òfin tí wọ́n ṣe yẹn, pé kí wọ́n dájọ́, kí wọ́n ṣèdájọ́ lórí àwọn èèyàn kan láì ṣe court of law ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Àwọn tó grant ẹ̀ gangan, tí gómìnà ò bá ti wá nǹkan ṣe sí, ẹ̀yin ará Èkìtì, gómìnà yín ti gbàbọ̀dé fún yín. Irú èyí tí ń ṣẹlẹ̀ sáwa náà lọ́sùn lọ́wọ́lọ́wọ́ nìyẹn. À ń sọ fún gómìnà Adeleke lójoojúmọ́ wípé ìlú Ọ̀ṣun ó gbiná jọ kan pẹ̀lú àwọn wèrè méjì tí ń bẹ níwò tí wọ́n ń wòran, tí wọ́n ò wọ́rọ̀ kan ṣe sí pé ìpínlẹ̀ Ọ̀ṣun ó gbiná. Gómìnà Adeleke jókòó, mo tún rí wọn tí wọ́n ń jó ń patí, wọ́n ń jó bẹ́ẹ̀ náà ṣe fìlà báyìí. Ah, tí wàhálà ẹ̀ bá dé, ẹ̀ ní róró sùn. Ẹ̀ mà àwọn pípù yìí ni. Ẹ sọ ìlú tí wọ́n wà tó lálàáfíà, ẹ lọ Syria, kẹ lọ wo nǹkan tó sọ Syria dà.
Ẹ lọ káàkiri àgbáyé kẹ́ lọ́wọ́ àwọn Saudi àti kí lórúkọ ìlú yìí táwọn èèyàn máa lọ́dọ̀, Dubai, UAE. Wáyé tí gbogbo wọn tí wọ́n fi ìlú wọn lẹ̀, tí wọ́n dáàbò bò kúrò lọ́wọ́ sẹ̀ríà, wọ́n mọ àlàáfíà tí wọ́n ń gbádùn. Táwọn bá ti ọ̀rọ̀ sẹ̀ríà bọ̀, ṣe ẹ̀rọ pé àlàáfíà bá gbogbo ìlú yẹn táwọn èèyàn ń lọ. Saudi gan máa bó ṣe fẹ́ kọ́ wọ́n gbọ́n dá sí títí wọn. Ká máa sọ èyí tẹ́ ẹ̀ mọ kankan, tẹ́ ẹ̀ mọ dògbà, tẹ́ ẹ̀ ti fàṣà àṣà bàbá yín, tẹ́ ẹ̀ ti fi tàfàlà, tẹ́ ẹ gbé sẹ̀ríà lórí àṣà títí lu yín, ẹ̀ ń gbé àṣà Saudi lárugẹ, àṣà tẹ́ ẹ̀ mọ túmọ̀ rẹ̀. A ní láti wá nǹkan ṣe sí. Ẹ̀yin Yorùbá, ẹ má ṣàsùnpìyè. A ní láti wá nǹkan ṣe sí. Tí Governor Banji ò bá wá nǹkan ṣe sí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a mention yìí, wàláì mọ́tò fọlọ́ọ̀bá búra, ẹ̀ rí danran, because kóòtù Ògún á launch ẹ̀ láìpẹ́ yìí. Kóòtù táwọn ológun ó ti máa dájọ́ tiwọn, á pín ilẹ̀ Yorùbá, á pín yẹlẹyẹlẹ, ká wá wo ẹni tí wàhálà rẹ̀ ó bá jù. Tẹ́ ẹ bá dákẹ́, tẹ́ ẹ bá arrest àwọn tá a sọ yìí, tẹ́ ẹ arrest wọn, kóòtù Ògún wà, kóòtù Ọ̀yá wà, kóòtù àwọn onísàpànà wà, kóòtù Èṣù wà, gbogbo kóòtù ayé pátá ni ó wà nílẹ̀ Yorùbá. Ìkéde rẹ̀ sì bẹ̀rẹ̀ látọ̀la lọ. Gbogbo ayé ní ó bá wa kéde ẹ̀ káàkiri ayé pé wọ́n ti fẹ́ dá kóòtù Ògún àti kóòtù Ọbàtálá lẹ̀ nílẹ̀ Yorùbá, sódà ara gbogbo ó balẹ̀, á lè máa kóòtù ta lè máa lọ, olùkọ́ máa ṣe nǹkan tó bá wù ú. Àwọn awíta ìwé ẹni àwọn Haúsá náà àgbà, àwọn Haúsá ló fẹ́ dalẹ̀ Yorùbá rú, àwọn Fúlàní ló fẹ́ dalẹ̀. Ṣé Fúlàní làwọn tá a dárúkọ tó jókòó sórí kiri tí wọ́n ń dájọ́? Ṣé Fúlàní ni wọ́n? Ṣé bí ìdílé kan náà ti jáde? Ṣé wọn ò lágboolé bàbá ni nílẹ̀ Yorùbá mi báyìí? Ṣé Fúlàní ni wọ́n? Ẹ jẹ́ àwọn tanra wa lójoojúmọ́ káwọn sọ pé Fúlàní ni. Ẹlẹ́sìn bá ti ṣẹlẹ̀, tẹ́ bá rí Yorùbá kan tó wù àbàjẹ́, ẹ ní Fúlàní ni. Ẹ máa tanra yín. Òdodo ọ̀rọ̀ ó korò lẹ́nu yín láti sọ. Tọmọ yín kan bá ń ṣe wèrè, ẹ jẹ́ ó mọ̀ pé wèrè ni. Ẹ jẹ́ ó tètè mọ̀ pé ìwọ nù wa yìí wèrè ni wọ́, ká tètè mú un lọ sọ́gbà wèrè. Ṣùgbọ́n àwọn àfọwọ́ ra irọ́ lójú. Àwọn aṣèkéde kan wọ́n ní òṣèlú ni, Muslim Muslim ticket ni. Ìlọrin tó pẹ̀lú rẹ̀ nílùú oníkíní, wọ́n ètí wọ́n ṣe ṣẹ̀ríà lọ nílọrin. Wáyé tí Ìlọrin ò invent ṣẹ̀ríà lọ? Àwọn gangan campaign seriously against it nílọrin wọn bẹ̀yẹn. Ẹ wá gbé wèrè àwọn tìwó yìí, àwọn òṣìṣẹ́ ṣẹ̀ríà lọ lọ́dọ̀ wọn níwò. Ẹ wá ń wá ibi tí ṣẹ̀ríà lọ ó ti dó tẹ́tí máa ráyè dalẹ̀ rú bí Èkìtì, bí Ọ̀yọ́, ẹ wá ń wá káàkiri. Torí ẹ̀ la ṣe ń sọ fún Gómìnà Adeleke tí wọn ò gbọ́, wọn ò gbà tí wa lẹ́nu. Ṣé ẹ̀ ti rìn tí ń ṣẹlẹ̀ báyìí? Tọ̀dọ̀ yín yẹn yóò dẹ̀ burú, torí odidi ìlú kan, odidi ọba wọn ní ń tẹ̀lé wọn kiri níbẹ̀. Nítorí káwọn DSS ó bẹ̀rẹ̀ sí kán máa pick wọn up lẹ́yọkọ̀ọ̀kan, kálàáfíà ó lè jọba ńlẹ̀ Yorùbá. Ẹ̀ ń wò wọ́n ràn, ẹ sá máa wo, ẹ máa wò, ẹ jẹ́ kó ẹ jẹ́ boomerang mọ́ yín lọ́wọ́. Mo mọ̀ pé the next target wọn Èkó ni. Ẹ pé máa ń sọ dáadáa, target gangan Èkó ni. Ṣùgbọ́n torí pé security Èkó lé, òun ni ò jẹ́ kí wọ́n rọ́wọ́ mú ní gbogbo Èkó mi báyìí. Wọn ò rí bí wọ̀ níbí, torí bíbá àwọn èèyàn yí lórí gan, àwọn tó yí lórí pọ̀ lẹ́kọ̀ọ́, tó jẹ́ pé tí wọ́n bá lọ ya wèrè, ọba wèrè kan wájú. Irú wọn ò ṣe wá ṣèkò kan sọ pé àwọn fẹ́ wá dájọ́ kan, kí wọ́n wo tí ó ṣẹlẹ̀, kẹwàá wò bóyá kóòtù yẹn ó dúró, kẹwàá wò bóyá yóò dúró. Òdodo ọ̀rọ̀ mo sọ fún yín yẹn o. Wọ́n ti wo àwọn ọdún tó mọ̀ pé jẹtu jẹtu làwọn gómìnà ọbẹ̀, kò sí ní tó kàn wọ́n. Ọ̀nà fi lọ́ntẹ̀ yín gbèrú wọn bẹ́ẹ̀ mọ̀ pé Ṣèyí Mákindé ò ní gbàgọ̀jẹ̀, òun ò rán yàn ṣẹ́, yóò kó yín sí kólóní lójú. Wọn sá kó lọ́yọ̀ọ́, wọn sá lé Èkìtì, mọ̀ pé gómìnà Èkìtì dá nǹkan kan mọ̀ tó jẹ́ wọn lọ ká gómìnà mọ́lé nìyẹn. Tó bá wá wu gómìnà kí gómìnà máa wòran, kó má sá àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn sí ọwọ́ DSS láàárọ̀ la, ká kọ́kọ́ lọ kó wọn náà, ká gbọ́ tẹnu wọn, níbo ni wọ́n gbà wọlé, ta ni ó grant ẹ̀, ta lẹni tó approve operation wọn. Gbogbo ó yẹ ká béèrè question lọ́wọ́ wọn náà. Bó o lè ṣe rí àwọn, bó o lè òfin kan ó ṣe wá bá òfin ìjọba ìlú kan nílé Tẹ́ ẹ̀ ní béèrè. A ti sọ several times níbí báyìí, a ti pàtàn, a fi bó ṣe ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá tí wọn ò gbà wọ́n wọlé nífẹ̀ẹ́. Ṣé bẹ́ẹ̀ ni pé a week ago wọ́n lẹ́kọ̀ọ́ mọ́ra wọn fẹ̀? Tẹ́ bá lọ wò dáadáa, a week ago, kò tí ì jọ̀sẹ̀ kan lọ́sìn tá à ń gbọ́ cases nífẹ̀ẹ́ tá láwọn níjọ Jímọ̀ wọ́n kà déédéé bẹ̀rẹ̀ sí ní lẹ́kọ̀ọ́ mọ́ àwọn tí ń ṣe òrìṣà wọn jẹ́jẹ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní lẹ́kọ̀ọ́ mọ́ wọn. Wọ́n tẹ́ lọ bá nílùú wọn, ìlú tẹ̀ mọ̀ pé òrìṣà wọn fi tẹ̀. Ìlú wo ló wà nílẹ̀ Yorùbá tí wọn ò fi èṣù tẹ̀, tí wọn ò fi èṣù alálẹ̀ tẹ̀? Tẹ̀ wá kó wàhálà àti yín dé tẹ̀ ní dandandandan ọ̀sán kan òru kan títí yín ni ayé gbọ́dọ̀ ṣe. Níbo wọ́n ti ń ṣerú ẹ̀? Níbo wọ́n ti ń ṣerú ẹ̀? Ẹ fẹ́ mú ìran Yorùbá, ẹ fẹ́ sọ wá sóko ẹrú, ẹ fẹ́ pagbọ́, ẹ fẹ́ pàṣà wa rẹ́, ẹ fẹ́ gba èdè wa sọnù lọ́wọ́ wa. Ẹ dẹ̀rù pa wa máa gbà, ẹ dẹ̀rù pa máa gbà, ẹ dẹ̀rù pa gbà. Ẹ̀yin governors, mo tún sọ fún yín lẹ́ẹ̀kan, tẹ́ ẹ bá fẹ́ kí ilẹ̀ Yorùbá jóná, àkọ́ nǹkan tí ó dà táàdì ó bá dà sí kó tètè dà sí. Àkọ́ nǹkan tí ó dà o. The best thing ní kẹ́ take action lórí eléyìí tó ṣẹlẹ̀ lẹ́kìtì. Wọ́n lẹ́kọ̀ọ́ ní Ifẹ̀ láìpẹ́ yìí, tí ó yẹ pé ìyá kan òkúta náà fi rí létí. Ìyẹn wà ń bẹ̀, wọ́n ràn lọ́wọ́, wọ́n lé yín lọ́yọ̀ọ́, ẹgbàfẹ́ lọ láti lẹ̀ Ifẹ̀ ní target yín, ẹ̀ẹ́dẹ̀rí fẹ́ wọ̀ látijọ́. Ọ̀yọ́ yìí náà ló ṣàkóbá fúnlẹ̀ Yorùbá tó fi di pé àwọn kìnnì wọ́n ṣẹ́tù sọ́yọ́ láti Mali. Ẹ wo tí wọ́n sọ̀yọ́ dà, ẹ wo tí wọ́n sọ Ọ̀yọ́ dà. Odidi ọba aládé lọ́yọ̀ọ́, ẹ sọ di dàkúdà tí ń dá wa lẹ́lẹ́nu àfẹ́ dọ̀dọ̀la. Tá a bá fẹ́ jẹ ọmọ oyè ń sìn, wàhálà ní lọ́rùn àwọn ìran yẹn. Ìtàn sọ wọ́n dànù. Kọ́bọ̀ sọ pé òun ò ní dádé torí gbogbo ẹ̀sìn ní máa fàtẹ̀sùbá kiri àárín ìlú. Ọba aládé ó pọ̀ o, kékeré lẹ rí yẹn o, kékeré lélẹ̀ tẹ́ rí yẹn. Ó pọ̀ káàkiri ilẹ̀ Yorùbá báyẹn. Tá a bá bẹ̀rẹ̀ sí ní tú tá a mọ̀ tó yẹ pé àwọn ọba yẹn katakata làwọn náà ń ṣe, katakata katakata. Ó pọ̀ táwa máa lu tá à ń fara dà, tá à ń fara dà. Ó pọ̀ tá à ń fara dà, ó pọ̀ tá à ń fara dà. Ṣùgbọ́n eléyìí tí mo tún rí báwí lẹ́lẹ́kejì òun ni àwọn tó gbé fádá nílẹ̀ Yorùbá, àwọn náà sàsùnpìyè. Gbogbo ẹ̀yin bàbá wa Ẹlẹ́bùrúbọn, bàbá wa ńlẹ̀ Sọládòyè nífàjì, bọ̀dá Yẹmí nífàjì, gbogbo yín pátá ẹ̀ ń wulẹ̀ Yorùbá níran, ẹ̀ ń wulẹ̀ Yorùbá níran. Ó pọ̀ jù. Ọ̀là ká tó dé Jìgbò, ibẹ̀ lórí òkè Ifá wà. Gbogbo yín ẹ̀ ń wọlé Yorùbá níran. Ẹ̀yin ń sọ fún wa pé Ifá ń gbáyé lọ, ọ̀gbẹ̀rì ò mọ̀. Ifá ń gbáyé lọ tòótọ́, ọ̀gbẹ̀rì ò sì mọ̀. Ṣùgbọ́n sódìgbà tá bá tó tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà á kí Ifá tó mọ̀ bó yẹ kó gba ọmọ Ọ̀rúnmìlà ni. Gbogbo yẹn wá dákẹ́ fẹ́m, ìlú sì ń bàjẹ́, ìlú òrojú, eku òké bí eku, ẹyẹ òké bí ẹyẹ, ọmọ èèyàn ò fọ́n bí ọmọ ènìyàn. Ẹ wá dákẹ́ fẹ́m, ẹ wá ń wòran, ẹ ń wo ibi tọ́rọ̀ náà ó já sí. Ìgbà náà láṣẹ wàá lọ bá Ifá pé Ifá, kí la fẹ́ ṣe sílùú wa? Mo kọrin Ifá kan nínú fídíò kan tí mo ṣe lọ of recent, a sì tó fídíò mẹ́ta sí mẹ́rin, wípé nígbà tí wọ́n bẹ Ọ̀rúnmìlà kó wá bá wọn tún ayé Ifẹ̀ ṣe, Ọ̀rúnmìlà gbọ́, ó sì bá wọn táyé Ifẹ̀ ṣe. Ẹ̀yin babaláwo tòní tẹ́ ń gbọ́ pé kẹ́ bá wa táyé ilẹ̀ Yorùbá ṣe, mélòó nínú yín ló ti dífá ilẹ̀ Yorùbá pé ń tí ilẹ̀ Yorùbá fẹ́ gbà rèé, tí gbogbo yóò fi tùbà, tí yóò fi tùṣẹ́, tí kò fi máa ké bí eku, tẹ́yẹ ó máa ké bí ẹyẹ, tọ́mọ èèyàn ó fọ̀n bí ọmọ èèyàn, tábọ̀ oyún ilé tí ó bitibiti re, bẹ́ẹ̀ ni àgàn ilé yóò tọwọ́ àlàbòsùn? Àwárí kankan nù yín tí ń jáde sọ̀rọ̀ yìí. Gbogbo yín pátá àtijọ́ àti múlẹ̀ ń bá kiri. Ìṣòro tó kan lé Yorùbá yìí, mo èmi nígbàgbọ́ pé kì í ṣojú lásán ni, kì í ṣojú lásán. Níbo la wá ti ṣẹ̀ tí wàhálà yẹn wá le tó tó báyìí, tó jẹ́ pé àti bírèkì yóò kí wá di wàhálà sí wa lọ́rùn? Àwa ní gbọ́ra wáyé.
Tí bá ti ń dé 9 minutes, èdè àìyedè kan ṣẹlẹ̀, ẹnìkan ó bẹ̀rẹ̀ wèrè lé wọn, ẹnìkan wèrè ìran wọn yóò bẹ̀rẹ̀ rẹ̀ tí ó fi da gbogbo ẹ̀rú. Níbo là ń bá a lọ? Níbo là ń bá a lọ? Bàbá Yẹmí Ẹlẹ́bùrúbọn, bàbá Professor Wándé Abímbọ́lá, tẹ́ ẹ bá ṣàṣeyọrí lọ́yọ̀ọ́, tẹ́ ẹ ṣàṣeyọrí nílẹ̀ Yorùbá, àṣeyọrí yín ò tí ì kún tó. Bàbá Professor Wándé Abímbọ́lá, tẹ́ ẹ bá ń ṣàṣeyọrí ní gbogbo àgbáyé, tẹ́ ẹ bá ṣe nílẹ̀ Yorùbá, àṣeyọrí yín ò tí ì kún tó. Bàbá wa Èṣúlékè lÓṣogbo, tí ẹ bá ń ṣàṣeyọrí káàkiri ní ọ̀dẹ̀ yín, tẹ́ ẹ ṣàṣeyọrí nílẹ̀ Yorùbá, àṣeyọrí yín ò kún tó. Tí gbogbo yín bá dákẹ́, tẹ́ ẹ ń wọ̀rọ̀ yín níran, ilẹ̀ Yorùbá ń ṣòjòjò, ilẹ̀ Yorùbá ń ṣòjòjò, òjòjò ń ṣògùn ilẹ̀ Yorùbá, ara ògùn ò le, nǹkan ò dáa lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Mo sọ ìtàn kékeré kan nípa Ifá láìpẹ́ yìí. Látijọ́ nílẹ̀ Yorùbá, gbogbo ìlú ló ní àṣà yẹn, gbogbo ilẹ̀ Yorùbá pátá ló láṣà. Nígbà tí ìlú kan wọ́n wà nù ìlà ìlò, ìlú wọn ò rójú, wọ́n wá wò pé kí làwọn fẹ́ ṣe. Ọba ìlú wọn ti gbẹ̀sìn, ẹ̀sìn Islam yìí náà ni lọ́ba ìlú wọn gbà, kì í bá wọn dá sí gbogbo nǹkan, gbogbo nǹkan ṣẹ̀ǹbáyé kì í bá wọn dá sí. Ṣẹ́ẹ̀sì rí ìlú tọ́ba ìlú ò bá ti dá sí nǹkan ṣẹ̀ǹbáyé, kò sí tuntun tẹ́ fẹ́ ṣe nílùú tí ó máa gbà, àfi kó ṣe títí yín. Tí ò bá ti dá sí ètùtù tẹ́ bá ṣe nílùú yẹn ò ní gbà, àti gòkè ìlú yẹn kò ní rọrùn, kì í ṣèpè, nítorí àṣẹ ìlú ọwọ́ rẹ̀ ló wà. Torí ẹ̀ ní ewu tó wà ń bẹ̀ tẹ́ ẹ bá ń fi àwọn ẹlẹ́sìn ìjọba ìlú, tẹ́ ẹ sì fẹ́ kí ìlú ó rójú, tẹ́ fẹ́ kó ráàyè. Ibi tádánwò tí bá gbogbo ìlú tẹ́ rí tí ní problem lénìí nìyẹn o, àdánwò tó bá wọn nìyẹn. Àṣírí ọ̀rọ̀ àwọn lọ́lọ́ba lórí ọ̀rọ̀ ẹ̀sìn ó wà ní ọwọ́ mi tó kún kẹ́kẹ́. Níjọ́ kan màá máa mú wá ní series by series, ìlú kọ̀ọ̀kan tí mo mọ̀, màá ṣàlàyé bó ti rí fún ẹ. Jẹ́ kí n kọ́kọ́ sọ tẹ́lẹ̀ ìlé nìí. Ọba yìí ò wá jẹ́ kí ìlú yẹn, ìlú ò gbádùn, ìlú ò rójú. Àwọn aráàlú wa pe kábíyèsí ṣàkíyèsí pé ifá kan bẹ táwọn máa dá, ifá ọdọọdún, gbogbo ìlú ló ní nílẹ̀ Yorùbá. Ẹ lọ rántí, tọdún bá fẹ́ kọdún, ó níbi Yorùbá ṣe máa dá ifá yẹn, wọ́n gbé wá sáàfin ni. Gbogbo òjò yìí ó pèsè, gbogbo representative agboolé kọ̀ọ̀kan ó pèsè, wọ́n wàá dá ifá yẹn, wọ́n dẹ̀ sọ wọn ẹbọ fún wọn tí ìlú gbọ́dọ̀ ṣe. Ìlú mélòó ní í ṣerú rẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá? Tabari ìlú tí ń ṣe bóyá iná tó mẹ́rin sí márùn. Kí ni mo fẹ́ fàyọ? Nígbà tí àwọn aráàlú ìwá invite babaláwo tí ó di fàlú wa, wọn ò lo babaláwo ìlú wọn, wọn lọ gbé babaláwo wá látẹ̀yìn odi ni, nítorí èké, ká má bàa gba tẹ̀yìn gbẹ́rù wọn, wọn lọ mú babaláwo wá láti ta. Babaláwo yìí wá di ifá yẹn, olúwawo ìlú yẹn náà jókòó tí ń fetí gbọ́ pé tá a bá tẹ̀ wá wò pé bí àgbọn ti kó sínú babaláwo yìí, gbogbo tí ń sọ yìí á sá máa gbọ́ nínú orin fátíǹkì. Babaláwo yìí kì í fà lọ rẹpẹtẹ. Nígbà tí ó parí ọ̀rọ̀ rẹ̀, ó ní nínú gbogbo ìjókòó tá a ti jókòó yìí, ó ní nínú àwa tá a jẹ́ àgbà àjòyè nínú ìlú yìí, ẹnìkan nínú wa, adìyẹ rẹ̀ ó yé ìsìn sábà lọ́wọ́. Ó ní adìyẹ yìí wá ń sábà, ó wá fi àgógó ẹnu rẹ̀ sọ ẹyin kan, ó sì jòmù tán lójú olówó rẹ̀ pé nínú ẹ̀yin tẹ́ jókòó tẹ́ jẹ́ ìjòyè, ta ni kíní ìṣẹ̀lẹ̀ ńlẹ̀ rẹ̀ láàárọ̀ yìí? Ìtàn pè nífa, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lónìí. Gbogbo wọn wojú ara wọn, wọn sọ̀rọ̀. Babaláwo tún gbé ọ̀pẹ̀lẹ̀ lẹ́ẹ̀kan sí pé àbí tí mo sọ àbí irọ́ ni àbóòtọ́? Ó tún jẹ́ mọ́lẹ̀. Ifá tún ní òótọ́ lọ sọ. Ó láníṣẹ́ ẹnìkan nínú àwa tá a jókòó ń bí tá a jẹ́ jòyè, Ẹnìkan fojú rí ẹdìyẹ rẹ̀ tí ń sàbá lọ́wọ́ láàárọ̀ yìí, tó sì fẹnu sá ẹyin tó gbé mu, tó sì ju ẹyin yẹn mu lójú olówó rẹ̀. Nígbà tó ti di ẹlẹ́ẹ̀kejì, ẹni tí kàn yẹn ṣẹlẹ̀ lójú ẹ̀ bá jẹ́wọ́. Ẹni ta lẹni tó jẹ́wọ́? Àṣẹ kábíyèsí ìlú ni. Ládìẹ rẹ̀ ń sàbá lọ́wọ́ tó wá ju ẹyin mọ́nú ẹyin tó sàbálẹ̀ lórí odò kan mú lójú kábíyèsí ìlú yẹn. Kábíyèsí wa ní, "Ah, kàyéfì lélẹ́yìí o, ṣé bọ́rọ̀ ṣe rí rèé?" Ṣùgbọ́n ẹni tí ò ní gbàgbọ́ láéláé ò ní gbàgbọ́, wàláì. Torí ẹ̀ ni ó fi dangerous fún tẹ́ ẹ bá fi aláìgbàgbọ́ nínú ẹ̀sìn ìbílẹ̀, tẹ́ ẹ bá fi ṣe olórí ọmọọba nílùú kan, ẹ sọ ìlú yẹn sínú oko parun, oko parun, oko ìparun ayérayé lẹ sọ sí. Ok, àwọn babaláwo, kí ni ká ṣe? Kí láti ṣe? Ó ní ẹ lọ kó adé yẹn wá àti gbogbo ẹyin tí ń bẹ lábẹ́ rẹ̀, ń là á fi ṣe tutù. Wọ́n fa adìẹ yẹn ṣe tutù. Ọdún kẹ́ni lọ, wọn àráyè padà. Ìgbà tó dọdún kejì tí wọ́n rí àyípadà, ọmọ wọn kan tó ti wà lẹ́yìn odi for long, ó kàn làwọ̀lú wá ni. Bó ṣe làwọ̀lú nìyẹn, ló bẹ̀rẹ̀ sí ní ṣe mèremère nǹkan, ló bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan mèremère, nǹkan tó fún ìlú yẹn lórúkọ lénìí. Ọmọ tó làwọ̀lú wá ni. Ọ̀rọ̀ tí mò ń sọ, ọ̀rọ̀ 1990 ni mò ń sọ, 1990, 1991. Èní tá à ń sọ̀rọ̀ yìí, mi ní dárúkọ ẹni yẹn, mi ní dárúkọ ìlú yẹn, ṣùgbọ́n àwọn tó mọ, tí ó mọ, tó jẹ́ ọmọ ìlú tí mo sọ yìí, tán bá ti gbọ́ kíní, wọ́n ti mọ ibi tí ọ̀rọ̀ tí mo sọ yóò ti yé wọn. 1990 up to date, ẹ ṣí ọdún tó jẹ́, ẹ ṣí 1990 up to date, ṣé kò fẹ́ tó 35 years? Ẹni yẹn, owó sì ń bẹ lọ́wọ́ rẹ̀ dọ́là. Ẹni yẹn wá ó wá láwọ̀lú, ó wá ní àyà jẹun, torí abroad ló wà. Kì í ṣe pé abroad, Africa country mi báyìí ló wà o. Ó ní kì í ṣe pé bóyá òun lọ far away báyẹn náà, wípé contract kan wà tóun ti ń lé láti bí 88, láti 1988 ló ti ń lé contract yẹn. Ó dẹ̀ ti náwó sí gan. Ọdún yẹn ni contract yẹn tó click. Tí wọn bá ṣètùtù yẹn ni ìtò, ó túmọ̀ sí pé àìmọ́ ṣe nǹkan ìbílẹ̀, àìmọ́ ṣe tutù ṣe gbogbo ẹ̀ ní ó mú kábíyèsí ìlú yẹn ní sọ ògo ìlú àwọn ọmọ ìlú yẹn jẹ. Kì í ṣe pé òun ní ń jẹ lẹ́nu o, ń fi ń tàfàlà. Òun ní túmọ̀ adìẹ tí ń ju ẹyin rẹ̀ jẹ, ẹyin tó yẹ kó pa kó fi multiply, ìwọ̀n àjò mu. Ẹni tó bá gbọ́ Ifá débẹ̀, bí Ifá ṣe máa sọ̀rọ̀ nìyẹn. Ifá kì í ríran ọ̀jẹ̀ lánàá, ọ̀jẹ̀bà lánàá, ìyàwó rẹ̀ pupa, ọmọ rẹ̀ dúdú. Ifá kì í sọ bẹ́ẹ̀ o. Tẹ́ bá bá fagidi pàdé, Ifá ò máa pòwe ni. So àwọn tó wá gbọ́ Yorùbá yẹn wá rántí wípé ètùtù tá a ṣe ń jọ́ kínní àná ló gbé ọmọ yìí là wá lù pé ah, so inú ìnira ló wà láti bí ọdún 2 yẹn. Ètùtù yẹn tá a ṣe ló ṣe ọ̀nà gàgá yẹn. Ṣé ẹ mọ̀ pé ó yẹ kí continuity wà, ká máa ṣe lọ́dọọdún? Láti 35 years ago tó ti dá Ifá yẹn gbẹ̀yìn, wọn ò dá a mọ́ nínú ìlú yẹn dòní tí mo ń sọ̀rọ̀ yìí, torí aláìgbàgbọ́ lẹni tí wọ́n fi joyè. Ewu tó wà nílẹ̀ Yorùbá tá à ní nìyẹn o. Báwọn governors yìí náà ṣe rí nu, bọ́n ṣe rí nu, gbogbo wọn pátá aláìgbàgbọ́ gbogbo wọn. Wọn ò nígbàgbọ́ nínú kankan tán pé Yorùbá. Ìgbàgbọ́ wọn ní ìwé tán kà àti irọ́ tán fẹ́ pa fún wa àti owó wa tán fẹ́ jí. Ibi tá a ti níṣòro rèé, ibi tá a ti kan wàhálà rèé nínú ìrìn àjò wa àti ìdàgbàsókè wa. Ẹ wá wo ọdún tílẹ̀ Yorùbá ti wà nù ìlà ìlóru kan báyìí, ìyẹn tún ti lọ. Ìtàn kejì tó tún símílà, mo ti sọrí lórí ìkànnì yìí náà, nígbà tí wàhálà dé bá General Ọládípọ̀ Díyà, tí gbogbo àwọn sọ̀ǹgbé rẹ̀ tí wọ́n jọjọ jẹ́ ọmọ Yorùbá, t'Abacha sá gbogbo wọn tì mọ́lé, tó náà ṣe kú, wọ́n fẹ́ pa òun.
Tí àwọn Ìjẹ̀bú tọwọ́ bọ̀, wọ́n bẹ Abacha títí títí tí Abacha ò gbà. Níjọ́ tí Abacha dájọ́ kú, General Ladipo Díyà ń sunkún ni tó ń bomi lójú. General Ladipo Díyà ni máa ń ṣe exam fún Abacha k'Abacha ò tó pass the level tó dé, toró òun mọ̀wé, Abacha ò mọ̀ dògbà. Àṣírí ibi táwọn ọmọ àwọn ọ̀ràn wa táwọn tàfàlà wọn lé ní ìyà tó ti jà bàbá wa sẹ́yìn lẹ́ ń gbọ́ yìí o, tán ti fara ṣe kó fáwọn wèrè olórí burúkú yìí, wọ́n ti fara ṣe wàhálà pé kí nǹkan ó lè dáa, pé kí tẹ̀ lè fẹ́ràn tiwa náà. Síbẹ̀síbẹ̀ náà ó fẹ́ pa á, ó sì dúró lórí pé ẹ̀mí rẹ̀ ó bọ̀ sí ní kúù tó jẹ́ pé wọ́n lọ plan ẹ̀ sí wọn lọ́rùn, ìwọ ló tì wọ́n sí, ó dúró dúró pé kẹ́mi rẹ̀ ìdí ẹ̀ ọ̀bọ. Àwùjalẹ̀ bàbá, ẹ̀mí yóò túbọ̀ gùn. Àwọn ọba tá a nílẹ̀ Yorùbá lónìí nìyẹn, àwọn lọ́ba. Ó kàn dùn mí pé wrong people ni wọ́n tó pẹ̀lú, kò jẹ́ kó go wọn ó jáde dáadáa jù bẹ́ẹ̀ lọ. Àwọn náà ò bá lo ògo bí Odùduwà ni kápọ́n rè èèyàn rẹ̀ bá tò. Báwọn gbọ́ àwọn bàbá wa Àwùjalẹ̀, wọn ò rè èèyàn rẹ̀ bá tò, wọ́n wà fẹ́ tiwọn, wọ́n wà fẹ́ tiwọn. Nígbà tí ìrìn àjò yẹn ń tẹ̀ síwájú, bàbá bẹ̀rẹ̀ sí ní ṣe consultation. Ọ̀rọ̀ tí mo sọ, bàbá wà láyé, bàbá ò tí ì kú, ẹ lọ béèrè lórí Ifá. Wọ́n lo Ifá dáàyè kan gbà tó sọ gbogbo ètùtù tí wọ́n ṣe, wọ́n ń ṣètùtù yẹn léra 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 léra. Ẹ̀mí Abacha bọ́ Kẹ́mi Díyà tó bọ́, ó dájọ́ ọ̀la pé ọ̀la ọ̀la òde yìí. Ẹ lọ wo Ten magazine 1998, 98, 97, 98. Ẹ lọ ka àwọn story tí mo ń sọ yìí, kẹ́ wo bí wàhálà Díyà yẹn ṣe rí nígbà tí mo ń sọ yìí. Ẹ̀mí Abacha bọ́ kílẹ̀ ẹjọ́ kejì tó mọ́, wọ́n ti gbé General Ladipo Díyà. Ẹ lọ cartel níbi tí kìíní ti reveal secret tó ṣẹlẹ̀. Kí ló ń pè bọ̀bọ̀ kílà yìí gbà yẹn? Sergeant Roger. Sergeant Roger sọ pé àwọn ti dé ibi táwọn ti fẹ́ pa wọ́n nínú igbó yẹn ní Nguru níwájú Kánò lọ́hùn-ún, tá a bá ti fẹ́ sọdá sí Nìjẹ́, ibẹ̀ náà gbé wọn lọ nínú three bedroom flat kan, ibẹ̀ náà kó wọn lọ, wọ́n dẹ̀ dì wọ́n lójú ni wọn ò mọ̀nà tán gbà débẹ̀. Nígbà tí wọ́n give announcement pé Abacha ti kú, tí wọ́n stop Sergeant Roger, ọmọ Ìgbò tó gbé AK dání ló sọ fún Sergeant Roger pé pistol ló mú dání, àwọn AK làwọn kó dání, bí àwọn ó pa ẹ́ sí báyìí ni. Ṣé wo ò gbọ́ information nípa Abacha ti kú? Àwọn tó ní káwọn máa pa, káwọn fi wọ́n lẹ̀ kájí káwọn bá ti wọ́n lọ, oníńlá ìwọ máa go ahead. Ibi tí wàhálà yìí ti bẹ̀rẹ̀ lọ́kọ́ wà ní Ten magazine 1998. Ẹ lọ kà á ọ̀rọ̀ tí mò ń sọ yìí. After gbàtà Abacha kú, Ten magazine tó jáde, ẹ lọ kà á. Now Díyà survive ẹ̀, Abacha lọ sí ìrìn àjò Ìjẹ̀bú. Mo fi ṣe fídíò ńgbà yẹn pé ẹ lè fi Ìjẹ̀bú wélẹ̀ Yorùbá nínú ìran tí máa ń kó gírí mọ́ nǹkan nǹkan ṣẹ̀ǹbáyé wọn, wọn fi ń ṣeré. Ẹ wá ní bóòlù Ìjẹ̀bú ti jẹ́, bóòlù Ìjẹ̀bú ṣe ń triumph lójoojúmọ́ tí wọ́n ń lálùyọ. Ẹ̀ ń fi ara yín, ẹ̀ fi ń compare alẹ̀ Ìjẹ̀bú tí wọ́n mọ nǹkan tán wá ṣe nílé ayé, àtẹ̀yìn tẹ́ ẹ̀ mọ̀ tẹ́ ẹ̀ wá ṣe nílé ayé, àforí olórí tẹ́ ẹ pé orí olórí lẹ́sìn kú ntẹ́ ẹ ṣe tẹ́ ẹ mọ̀. Èèyàn kan ó ṣe kọ̀wé tí màá tìtorí ẹ̀ máa pa, tí màá máa dá ìrìn àjò tèmi kúrú torí ìwé téèyàn kan kọ tá àmẹ́ni tó kọ. Ọ̀rọ̀ ń bọ̀ mẹ́jọ kan lọ́tà bá síra wáyé. Kí mo fẹ́ fàyọ, the third one tó ṣẹlẹ̀, ayé COVID-19. Ẹ lọ bèrè ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí dáadáa ní COVID-19. COVID-19 jẹ́ ní o, kò jẹ́ ní o, ní 2019/2020, nígbà tí COVID-19 bẹ̀rẹ̀ sí ní lé ní Nàìjíríà ní March, làwọn ará Ẹ̀gbá jáde pẹ̀lú Ifá. Wọ́n dẹ̀ da Ifá yẹn nílé Olúwo Ẹ̀gbá. Nígbà tí wọ́n dá Ifá tán, tí Ifá sọ ètùtù, gbogbo tí wọ́n fi ṣètùtù yọ̀nà lọ́hùn á tó 3 or 4 days lórí àìsàn yẹn. Wọ́n dẹ̀ Ifá dẹ̀ jẹ́ àmọ̀ pé tán bá ti kíní yẹn tán pé kò sí ní tí ó ṣẹlẹ̀.
Pírí lológójì pé kò ní sí nǹkan kan. Ìjọ yẹn làwọn kan ti gbàgbé kò sí nǹkan kan, àìsàn yẹn kàn máa wá, ó máa lọ ni. Kẹ́lẹ́ mọ̀ pé àwọn kan ò dákẹ́. Ṣùgbọ́n bílẹ̀ Yorùbá ti wá rí, bá a ṣe wá ní nísọ̀rí ìsọ̀rí ìsọ̀rí káàkiri, ta tí wọ́n lá babaláwo tí wọ́n jáde, tí wọ́n rìn káàkiri ayé, gbogbo wọn iye wọn wá sọ sórí pé ókè o, ẹ jẹ́ àpèrè àwájọ àwọn tá a jó gbórí wo. Ifá wo là á dá fúnlẹ̀ Yorùbá tó jọdún tí ó capture Kogi, Ìlọrin pọ̀ títí dé Ẹ̀pẹ́ wá sí border Benin Republic ní Badagry, tí ó capture gbogbo èmi ní òsì ilé ní gbogbo ilẹ̀ Ìjẹ̀bú, gbogbo ilẹ̀ Benin, tí ó capture boundary Benin àtòǹdó, gbogbo ìlú tó wà lóńdó. Ẹ pera yín jọ, ẹ dáfá ọdún fúnlẹ̀ Yorùbá kí nǹkan tó bọ́ sórí. Tẹ́ ẹ bá da, ilẹ̀ Yorùbá ó gba ìdáǹdè. Èmi nígbàgbọ́ nínú ẹ̀ púpọ̀ torí nǹkan fi bí wa ni. Yẹ̀pẹ̀ fáláǹtẹ̀ lójoojúmọ́, èṣù náà fi tẹ̀lú tiwa. Ó yàtọ̀ sí Saudi, ó yàtọ̀ sí gbogbo ibi tẹ́ ń lọ. Wọn ò fi jàgídíjàgan tẹ̀lẹ̀ ìlú tiwa mi báyìí. Ilẹ̀ ìrọ̀rùn ní ilẹ̀ àlàáfíà. Gbogbo ìrìnàjò bàbá wa láyé lórí ilẹ̀, bílù ó ṣe tùbà tí ó túṣẹ làá mọ̀ ń gbọ́ lẹ́nu wọn. Kí wá ló dé tá a wá jẹ́ káwọn olórí burúkú wọlé tọ̀ wá wá?
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.